Ti wà ń bẹ̀, ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ìkànnì Dominion Television náà ni ẹ ṣì wà lójúde Dominion náà ni ètò. Kí la gbéyẹ̀wò lónìí? Ibo gan la fẹ́ lọ lọ́sàn-án òní? Lórí ìtàkùn ayélujára, ẹ ti mọ rí àwọn fọ́nrán àkálẹ̀ tí wọ́n ń gbé sáwọn àyè kan láwọn apá abẹ̀. Bákan náà, bẹ́ẹ̀ bá wo ojú àwọn ìwé ìròyìn gbogbo ilẹ̀ wa nílẹ̀ yìí, ẹ ti mọ rí àwọn ìròyìn tó ń jà rìnrìn nípa ipò tí ètò ààbò dé dúró nílẹ̀ ti Nàìjíríà, ìkọlù lọ́tún, ìkọlù lósì nílẹ̀ yìí láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ ti Kwara, ìpínlẹ̀ ti Kebbi, àti ìkọlù tó wáyé láàrin ikọ̀ alákatakítí ISWAP àti àwọn ọmọ ológun ilẹ̀ yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ làwọn tó ń jà rìnrìn tó di tọ́nà fọ́kálẹ̀ káàkiri ìtàkùn ayélujára lẹ́nu bíi ijọ́ mẹ́ta yìí. Láṣẹ wá wò pé lónìí ẹ jẹ́ á gbé yẹ̀wò ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Nàìjíríà, ibo gan ló dé dúró gan? Ṣé bá ti mọ́ bá a lọ rèé? Ṣé bó ṣe jẹ́ kó mọ́ rí rèé? Kí ló ń ṣẹlẹ̀ gangan lórí ètò ààbò ilẹ̀ ti Nàìjíríà? Àti pé kí wàá ní ọ̀nà àbáyọ ṣètò ààbò tó fẹ̀gbọ́n wọ́nlẹ̀ tí ń wò pakopako bí ọmọléèwé tewúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ rẹ̀ ní Nàìjíríà lásìkò yìí? Láṣẹ pé ẹni bá mọyún ìgbín ni yóò padà wá bá wa túfọ̀ rẹ̀, ẹni tó mọ̀ náà ni ó padà bá wa yànnàná rẹ̀. Àgbààgbà tó mọ yún ìgbín nù karahun náà ni ó bá wa yànnàná rẹ̀.
Ẹni tó bá sì mójú Ògún
nípa bìnírè òṣè òṣè, ọ̀rọ̀ tí mò ń wá gangan náà ló bá ń lò. Àlejò wa ti wà pẹ̀lú wa ní ilé agbára lọ́sàn-án òní. Àlejò wa, Ọ̀mọ̀wé Adékúnlé Okùnọlá làlejò wa lọ́sàn-án òní. Ètò ààbò ilẹ̀ yìí àtọ̀nà àbáyọ náà láti mọ̀ gbéyẹ̀wò. Ẹ káàsán, àlejò wa.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Akú bójú ọjọ́ ṣe rí.
Ẹ àdúpẹ́ torí pé a pè yín, ẹ jẹ́ wà.
Ẹ ṣeun.
Ẹ má jẹ́ ká má wulẹ̀ fàkókò ṣòfò láì dé ìnà pẹ̀nù. Àlejò wa, gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìdáàbòbò nílẹ̀ Nàìjíríà, wọ́n máa ń sọ pé wọ́n ń gbani síṣẹ́, wọ́n ń gbani síṣẹ́, wọ́n ń gbani síṣẹ́ lóòrèkóòrè, àti iléeṣẹ́ ọlọ́pàá o, àti iléeṣẹ́ ọmọ ológun, àtàwọn yòókù, àtàwọn ààbò ara ẹni làbò lù ú. Ó láwọn nǹkan kan àtàwọn nǹkan kan tí wọ́n máa ń wò lára àwọn èèyàn kan tó gbà wọ́n síṣẹ́. Ó ṣòro fún wọn kẹ́nìkan tó sọ pé àgbẹ̀ lèmi o, ṣùgbọ́n wù mí kí n ṣiṣẹ́ ọlọ́pàá kan tó gbà síṣẹ́. Kí ló wá ń dé tó jẹ́ wípé gbogbo ẹ̀ náà kọ̀ ní a kì í sábà rí wípé wọ́n ń pọ̀ sí i, kí iṣẹ́ òun kò ṣe
iṣẹ́ òun ò dúró re bá a ti fẹ́ ó dúró re, ètò ààbò ilẹ̀ yìí sì ń rí bákan.
Ó mẹ́hẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Kò kí ń ṣe ohun tó farasin mọ́. Ó ti wá fojú hàn kedere pé orílẹ̀-èdè wa ń ṣòjòjò nípa ètò ààbò. A fẹ́ lè sọ wípé kò sí ààbò ní orílẹ̀-èdè yìí pẹ̀lú àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ àtàwọn nǹkan tó tún ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹnu tí àwọn agbésùmọ̀mí, àwọn agbéni
pamọ́
gbowó, àwọn agbénipa, tí wọ́n bá lè wọlé tọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá lọ tí wọ́n ń gbé wọn, tí wọ́n wọ ààfin tí wọ́n ń gbé ọba, tí wọ́n wọ ilé ọlọ́lá tí wọ́n ń gbé àwọn ènìyàn pàtàkì, tí wọ́n ọ̀gá ológun
tó ń wọ báràkì lọ ṣe wọ́n ń ṣùtá.
Tí wọ́n ń ṣùtá, tí wọ́n wọnú ilé ìjọsìn, bóyá ti mùsùlùmí ni o tàbí ti Kìrìsìtẹ́nì ni o, níbi tí wọ́n ti ń sin Ọlọ́run, tí wọ́n ti ń ké pe Ọlọ́run, tí wọ́n ń ṣe wọ́n ní sùtá níbẹ̀. Ẹ rí i pé kò sí ààbò. Nígbà kan rí, apá ibì kan lórílẹ̀‐èdè yìí, apá
Ẹ lè sọ lè bò.
North East.
Apá àríwá ìlà oòrùn.
Ìlà oòrùn, ibẹ̀ ló pọ̀ sí, Borno, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó yá, arípò bọ́ sí ìwọ̀ oòrùn, North West, ní Sokoto, àwọn Lakurawa, àwọn náà tún gbéra dìde. Nígbà tó yá, tí mùdùnmùdùn ẹ̀ tó dùn mọ́ wọn, wọ́n tún bọ́ sí North Central. Kaduna ò fararọ, Benue ò fararọ, Kogi ò fararọ. Ìyẹn la ṣì ń wò pé kí la fẹ́ ṣe sí báyìí. Wọ́n ti bọ́ sí South West níbí báyìí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State. Kì í ṣàkọ́kọ́ ìkọlù Kwara rèé o, kì í ṣe kejì. Wọ́n ti kọlù Ondo State, ẹ rántí Ọ̀wọ̀ lọ́jọ́ sí. So kò síbì kan náà ní orílẹ̀-èdè tá a fẹ́ lè sọ pé ààbò wà. Àwọn tí wọ́n wà nílẹ̀ Ìgbò, kò tiẹ̀ fara rọ rárá.
Kò sí bó ṣe lè sọ pé o fẹ́ jẹ́ ọlọ́jà tó láwọn ibìkan lẹ̀ Ìgbò, ẹ̀ lè ṣí ilé iṣẹ́ ní ọjọ́ ajé. Gbogbo àwọn igbó wa, government reserved areas, ládẹ tí ń parọ́ láti jọ ìpè àwọn people yìí, àwọn èèyàn wọ̀nyí, wọ́n ti ń wà ń bẹ̀, wọ́n ti ń wà ń bẹ̀. Ṣùgbọ́n ó dàbẹ̀ pé ìjọba ò á sọ pé wọ́n ò ṣe rárá, ṣùgbọ́n wọn ò ṣe tó gẹ́gẹ́ bí ìjọba yẹ kó ṣe. Ojúṣe ìjọba àkọ́kọ́ òun ni láti pèsè ààbò fún dúkìá àti ẹ̀mí àwọn ènìyàn. Ní àwọn ìlú ibòmíràn níbi tí ìjọba ò bá ti ní agbára láti dáàbò bo ẹ̀mí àti dúkìá, irú ìjọba yẹn máa ń kọ̀wé fìwé sílẹ̀ ni, fipò sílẹ̀ wípé mo ti kùnà. 'Cause wọ́n rí gẹ́gẹ́ bí failed government nígbà tí ìjọba ò bá lè dáàbò bo àwọn ènìyàn, because ojúṣe wọn àkọ́kọ́ nìyẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ń wádìí, àwọn onímọ̀ nípa ètò ààbò, tí ìkọlù kan bá wá, a máa wádìí nípa bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Ṣé ISWAP ni o, ṣé ISIS ni o, ṣé Boko Haram ni, àbí ṣé unknown gunmen ni, àbí bandits ni? Pẹ̀lú bọ́n ṣe ṣọṣẹ́ la fi máa rò pé ó dàbẹ̀ nípa àwọn eléyìí ni. Ṣùgbọ́n nísìnyí wọ́n gbójú gbóyà, kì í ṣe pé wọ́n ń kéde pé àwọn làwọn ṣe, wọ́n tún tán bá ń sọṣẹ́, wọ́n á ya fọ́nrán, wọ́n á tún fi sí Irun pé àyè gbà wá, àyè gbà wá.
sórí ìtàkùn ayélujára.
Wọ́n ń sọṣẹ́ lọ́sàn-án, wọ́n ń sọṣẹ́ láàárọ̀, wọ́n ń ṣe lóru gànjọ́, wọ́n ń ṣe lálẹ́. Irun ojú ọ̀nà wa kò fararọ, ojú òfurufú kò fararọ, ojú omi kò fararọ, àdúgbò gan-an tá a rò pà ń gbé kò fararọ. Àwọn ibì kan wà, mò ń wo fọ́nrán kan ní ọ̀sán yìí, ní erékùrù yẹn ní Kwara State, kò sí ẹyẹ ń bẹ̀ mọ́, oníkálukú ti lọ. Mo wá ń rò pé tèmi náà ká níbẹ̀ náà bí mi táwọn òbí mi wà ń bẹ̀, ṣé máa fi wọ́n sílẹ̀ ń bẹ̀?
Balẹ̀ mọ́.
Àwọn èèyàn wá kó àwọn èèyàn wọn nígbà tí àwọn gbésùmọ̀mí, ìtumọ̀ ẹni pé wọ́n ti gba ìjọba lọ́wọ́ ìjọba.
Wọ́n sì láwọn ọlọ́pàá tó wà lágbègbè ọ̀hún gan, wọ́n lọ tilẹ̀kùn mọ́rí ni tá ń fẹ́ kú.
Odindi wákàtí 2 ni wọ́n lò nílé ìjọsìn yẹn tí ò sí ológun tàbí ọlọ́pàá kankan.
Odindi wákàtí 2.
Wákàtí 2. Tàwọn ọmọ tí wọ́n lọ kó ní Kebbi State, odindi wákàtí 3 ni wọ́n lò tí ò sí ọlọ́pàá, tí ò sí ológun kankan. Ẹ wá ní kò sí ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tá a pè ní olórí, pẹ̀lú àwọn tá a pè lólógun wa, pẹ̀lú àwọn gbésùmọ̀mí yìí. Ìfọwọ́sowọ́pọ̀ wà ń bẹ̀ inú, torí kò yẹ kó rí bó ṣe ń rí yìí. A ní àwọn ọmọ ológun tó jẹ́ pé wọ́n ká tó ṣebí lórílẹ̀‐èdè yìí náà la wà. Àwọn ọmọ ogun yìí náà ni tó jẹ́ pé ìjọba àgbáyé, United Nations, tí nǹkan kan bá ṣẹlẹ̀, rògbòdìyàn ní West African State, wọ́n máa fọwọ́ sọ̀yà wípé Nàìjíríà, ẹ̀yin ni kẹ́ ẹ lọ sí. Ẹ rántí Liberia, ẹ rántí ECOMOG, ẹ rántí Sierra Leone. Ẹ ṣe báwọn ọmọ ogun yìí náà ni.
Kí ló wá dé tá àdá tí wá ṣe?
Ẹ ìjọba ní kí lórúkọ ìjọba wa, ọ̀gá ológun yìí, ó ti kú báyìí.
Sáàrẹ àná.
Ààrẹ àná ni.
Muhammadu Buhari.
Rárá.
Ńkọ́?
Onígò dúdú lójú, lẹ́tọ́ wọlé lẹ́yìn Ṣónẹ́kàn. Báwo ṣe gbàgbé ẹ̀?
Ṣé kìí ṣe Sani Abacha?
Abacha. Abacha sọ ọ̀rọ̀ kan kó tó kú. Ó ní tí ìgbésùnmọ̀mí bá wà ní orílẹ̀-èdè kan tó bá kọjá ọjọ́ 3, ó ló lọ́wọ́ kan ìjọba àti àwọn tó ń ṣèjọba pẹ̀lú, torí kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ bá tún ọ̀rọ̀ yẹn mú, àlejò wa.
Tí ìgbésùnmọ̀mí tó bá wọlé sí orílẹ̀-èdè kan tó dẹ̀ lu ọjọ́ 3 gbáko tí wọn ò rí láti ṣẹ́gun ẹ̀, láti kápá ẹ̀, ó ní ọwọ́ kan ìjọba àti àwọn tí wọ́n jọ ń ṣèjọba nínú.
Tó lu ọjọ́ 3 gbáko. Hey, tó bá lọ́jọ́ 3.
Bẹ́ẹ̀ ni.
Ìgbésùnmọ̀mí Nàìjíríà sì tún lọ́dún 10 jù bẹ́ẹ̀ lọ báyìí.
Ọdún 16, 16 years tàti kò sí rèé. Ó dẹ̀ ń gbélékè sí ní gbogbo ìgbà ni.
Ìgbà kan lèmi tiẹ̀ máa ń wò ó pé ṣé irinṣẹ́ ọwọ́ wa ni ò tó ni, àbí bóyá irinṣẹ́ àwọn tó ń wá ṣèkọlù yìí ó pọ̀. Ṣùgbọ́n irinṣẹ́ ọwọ́ ẹni tó àbí kò tó o, béèyàn bá tiẹ̀ kọ́kọ́ réjò, ṣe bí yóò gbé gbèsè kan.
Bẹ́ẹ̀ ni.
Ah, bójú fẹ́ ké gbàjarè pé ó yá, ẹ gbà wá o, ẹ ṣe kinní kan ni, ẹ wá àwọn tí ó ràn án lọ́wọ́, ó yẹ wá wò báyìí pẹ̀lú ipò tó wá ń wà yìí. Èyí ó wá ń fẹ́ fapá kan jà mọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ ilẹ̀ US èyí tó sọ ní báyìí. Lóòótọ́, à ń sọ wípé kì í ṣèjà ìsìn, ṣùgbọ́n ipò wo ni ẹ rò pé ó yẹ kí, àbí ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ kí ààrẹ wa gbé látìgbà tí Trump tó ti sọ̀rọ̀ yìí tí ààrẹ wa ò tí ì gbé? Àbí ká wá tún sọ pé torí ìjọba ilẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní dá Ilẹ̀ US lẹ́bi báyìí wípé ọ̀rọ̀ tó sọ ní àwọn làwọn ará bí Ṣe ikọ́ tó sọ̀rọ̀ ńkọ́, ṣé wọn ò ṣọṣẹ́?
làwọn ará bí ti ṣe ń ṣọṣẹ́.
Kí lẹ rí sílẹ̀ yìí?
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, nígbà mìíràn Yorùbá ní ká fi sẹ́nu ká dákẹ́ ni, ká dákẹ́ ni, torí wípé tẹ́ bá ní kí wèrè kó sòkú yẹ̀ wò bá ṣe wù ú, ojú yín ni ó ṣe sún jẹ báyìí tí ó ti mọ̀ jẹ́. Alright, àwọn kan sọ pé ẹ sovereign city nation, orílẹ̀-èdè tó dá wà ó ní Nàìjíríà, bọ́ ọ̀pọ̀lọpọ̀ gbàgbé wípé àjọ kan wà tó ń jẹ́ àjọ àgbáyé tó ń rí sí bí orílẹ̀-èdè kankan tí wọ́n ṣe ń ṣe. Kò sí àjọ àgbáyé tó máa fàyè gba tó ń pè ní genocide, ìpa ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tó máa fàyè gbà. Ó ní Amẹ́ríkà ṣe tó ṣe Sọ̀rọ̀ nígbà yẹn.
Ṣe sọ̀rọ̀.
Èmi ò nígbàgbọ́ wípé torí pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ń pa àwọn tó ń pọ̀. Tẹ́ bá rí àwọn fọ́nrán tó ti wà níta ẹ nígbà tí nínú kòtò kan tí wọ́n sin èèyàn 500 síbẹ̀, èèyàn 700, èèyàn 600 tó níjòyè, tá a dẹ̀ ti ń ké láti iye ìjọ yìí, tí ò dẹ̀ sí ìgbésẹ̀ kan gbòógì tí wọ́n gbé.
Gbòógì tí
Bá a bá sì wọ àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ń lọ, tí wọ́n ti ń lọ kó àwọn ọmọbìnrin yìí, ọ̀pọ̀ wọn ló jẹ́ pé ilé ẹ̀kọ́ àwọn ẹlẹ́sìn mùsùlùmí ni.
Ó ní mo fi ń sọ pé bọ́n ṣe ń kó Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ń pa mùsùlùmí náà. So èmi ò nígbàgbọ́ wípé bóyá ìjà ẹ̀sìn ni. Mi ò nígbàgbọ́ yẹn. Èmi ò tiẹ̀ nígbàgbọ́ wípé àwọn tí wọ́n ń pa àwọn èèyàn yìí ló wọ́n lè máa sọ àwọn ọ̀rọ̀ tó jọmọ́ tẹ̀sìn kan, Allahu Akbar, Allahu Akbar. Èmi ò nígbàgbọ́ yìí pé wọ́n mọ Ọlọ́run tí wọ́n ń pè, torí nínú ẹ̀kọ́ tèmi kọ́, mo kọ́ nípa I study world religion,
Ìmọ̀ nípa ẹ̀sìn
ẹ̀sìn àgbáyé. Mo dẹ̀ specialize lórí Islamic religion láti mọ̀, Kristẹni ni mí, láti mọ̀ pé kí ni ẹ̀sìn yìí. Ẹ̀sìn mùsùlùmí pẹ̀lú bí Kùránì ṣe gbé kalẹ̀, ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò sí nínú nǹkan tó wà ń bẹ̀. Àwọn alákatakítí tó jẹ́ agbésùmọ̀mí fúnra wọn, tí wọ́n kàn ń pera wọn ní ṣe ìtàn, pera wọn ní Islamic clerics, Àwọn ni wọ́n ń brainwash.
wọ́n sá sábẹ́ èdè Lárúbáwá.
Mi mọ̀ bó ṣe lè sọ brainwash ní Yorùbá.
Wọ́n ń fi ẹ̀tàn jẹ, wọ́n ń kó sí agbárí àwọn èèyàn.
Sí àwọn ènìyàn, especially àwọn tó ń mọ̀ pé lókè ọ̀yà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò kàwé, àlìmọ́njìrì ni.
Bí ẹ bá ti tì wọ́n sí ni wọ́n ń lọ.
Ṣe rò pé ẹ̀kọ́ díẹ̀ ní ó ní iṣẹ́ ńlá tó ń ṣe nínú ayé ènìyàn?
Lajú àwọn èèyàn.
Ó máa jẹ́ kéèyàn lajú. Ó ní yàtọ̀ tó wà láàrin agbègbè wa ń bí àti agbègbè òkè ọ̀yà. Ohun tí mò ń gbìyànjú láti sọ ni wípé ìgbésẹ̀ tí Amẹ́ríkà fẹ́ gbé, kò sígbà tí wọn ò ní gbé, nítorí wípé a lè máa bá lọ báyìí. Kò gbúdọ̀, a gbúdọ̀ máa bá lọ báyìí. Tó bá tá bá ń bá lọ báyìí, ẹ rí i pé a ti lè jáde nínú ilé ènìyàn gan ẹ á nira.
Inú ilé gan ewu.
Torí wọ́n máa wọlé inú ilé gan ewu, wọ́n máa wọlé, wọ́n máa mú ènìyàn ni, torí kò sí nǹkan tí ó ká wọn lọ́wọ́ kò. Nígbà tí Donald Trump tí wọ́n gbé ìkéde yẹn jáde, láàrin ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, oríṣiríṣi àṣírí ó bẹ̀rẹ̀ sí ní fojú hàn. Ní àkọ́kọ́, Fẹ́mi Fálànà tó jẹ́ gbajúgbajà ajà fún Agbẹjọ́rò àti ajà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó lọ sórí ayélujára járe.
Agbẹjọ́rò.
Former governor Borno State, Sheriff, ó pè jáde, ó ní ìwọ ló kó Boko Haram wọ ìlú yìí. Màá dẹ̀ ṣàlàyé bó ṣe sọ wípé tí ò bá rí, tó bá pé ò rí bẹ́ẹ̀, gbé mi lọ sílé ẹjọ́. Nígbà tó fẹ́ di gómìnà lọ́dún lọ́hùn, ló lọ bá àwọn alákatakítì pé gbogbo ọ̀nà tẹ́ bá fẹ́ sà ní kẹsà kẹ́ gbé mi débẹ̀, ntẹ́ bá dẹ̀ fẹ́ ń mọ̀ ṣe fún yín. A dẹ̀ rí bí ètò ìbò náà ṣe lọ. Lọ́sàn-án gangan ni wọ́n ń gbé ìbò táwọn èèyàn ń dì, tí wọ́n ń súná, tí wọ́n ń gbé nǹkan táwọn ti dì ní kọ̀rọ̀ ni wọ́n ń gbé wá.
Nípínlẹ̀
Nítòótọ́ lóòótọ́, Sheriff wọlé. Ńgbò wọlé, wọ́n dẹ̀ lọ báyìí pé mo lè rí ẹ̀ṣẹ̀ ìnú kí lẹ fẹ́, ó gbowó tambua fún wọn.
Ńbọ̀ bá ná ara wọn ò ní balẹ̀ mọ́.
Ńgbò ya wọ́n ní wọ́n ní kì í ṣòwò lásán, wípé lára wọn mú láti máa ṣèjọba pẹ̀lú ẹ. Àwa ní ẹ kàwé, nǹkan tí ẹ dúró fún gan, Boko Haram, ẹ̀kọ́ haram ni ó ní túmọ̀ Boko Haram. Western education is haram, Boko Haram.
Yóò bá wá jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n máa kọlu àwọn ọmọ ilé ẹ̀kọ́.
Ẹ kàwé, bó ní ṣe àfihàn ṣèjọba wọn á ní ẹ̀hẹ́n, ó mọ̀ pa àkàwé ló wá bá wa ńgbà tó nílò wa.
Ó sì mọ̀ wá lò.
Àwa wá nílò rẹ̀ wá ní rárá. Bí àárín wọn ṣe dàrú nìyẹn. Bí Sheriff ṣe lọ pé àwọn ọmọ ológun ní Kaduna ní pé wá ràn mí lọ́wọ́ o, àwọn bí fẹ́ máa dúnkòkò mọ́ mi. Níbi tí wọ́n ti wà nínú ilé wọn làwọn ọmọ ogun ilẹ̀ wa náà kọlù wọn, wọ́n pa wọ́n nípakúpa. Pérése tó kù nu wọn náà sá kúrò níbọ̀, wọn wọnú igbó lọ.
Àgékù ejò.
Àwọn á sọ wípé àwọn lọ ní o, àwọn ṣì ń padà bọ̀. Òun ló fà á nísìnyìí. Kí náà ń pe monster ní Yorùbá?
Wọ́n ti dín wọn kalẹ̀.
Ẹbọra. Ẹ̀hànà tá a fúnra wa fà wálé, òun ló wá di nǹkan tá a lè mójútó yìí. Nígbà tí Fẹ́mi Fálànà sọ bẹ́ẹ̀ fún Sheriff, ọjọ́ kejì Sheriff náà jáde, ó ní ẹ ṣe mí jẹ́jẹ́ o, gbogbo yín kan pariwo Sheriff, Sheriff ló gbé Boko Haram, èmi kọ́ o, igbákejì ààrẹ yín
Òun náà tún kọ́.
Shettima, òun ló gbé Ló gbé Boko Haram wọ̀lú.
Ọba tún túra wọn síta.
Ah, bíi báwo? Ó bá ìfọ́nà síta níbi tí igbákejì ààrẹ tán ti lọ ń jẹ, tán ti ń mu pẹ̀lú àwọn Boko Haram.
Boko Haram.
Ọ̀rọ̀ bá pèsè jẹ. Ìyẹn la sì ń gbọ́ lọ́wọ́ ní arábìnrin kan, Hajia Mohammed, lòun náà bá jáde, ó bá fi fọ́nrán jáde láti pé tí ààrẹ wa tó bá mọ̀ pé nǹkan tó ń sọ yìí pé kì í ṣe tòótọ́, kan jáde kan sọ pé kì í ṣe tòótọ́. Arábìnrin yìí ni ààrẹ pè nígbà tó fẹ́ ṣe ìjọba ẹlẹ́ẹ̀kejì yìí pé wá di ìkan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ mi.
Amúgbálẹ́gbẹ̀ẹ́.
Arábìnrin wa sọ pé èmi ò lè ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ yín sà. Ààrẹ wa ní kí ló ṣẹlẹ̀ láàrin yẹn ni ààrẹ lọ sílùú London. Ààrẹ wa pè láti London, according nǹkan tó sọ o, ó wà ní social media, is in public domain, anybody lè rí, anybody lè rí. Mo sọ pé orílẹ̀-èdè yìí á ń láti ṣọ́ra, because tá a bá ṣọ́ra bá ṣe ń tẹ̀lẹ̀ yìí, à ní ṣílẹ̀ tẹ̀.
Àmín o.
Inú bí n pé gbogbo aka wà nínú ewu ni. Ọ̀fọ́n la fi sọ ẹran.
Wọ́n tẹ̀ ń pojú gbà ẹni.
Ẹ̀hẹ́n, bí ẹ̀ tẹ́ yẹn fọ̀ ọ̀sán ẹran, ṣe mọ̀ kí ni ó ṣe ṣe lóru?
Ah.
Yóò jẹ́ náà ni. Àwọn tá a dẹ̀ ń sọ yìí, ètò ìdìbò bó ti ṣe débẹ̀ 2027 ló wà lọ́kàn wọn.
Òun ló tún ti ń gbáradì.
Ẹ bá kú ní lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó kan wọ́n. Àjọ àgbáyé òde ní káwọ́rọ̀.
Káwọ́ gbéra.
Inú ẹ tẹ bá gbọ́ ìròyìn tẹ bá ti jí láàárọ̀ báyìí, kò sí ìròyìn rere kan.
Ìròyìn
Èmi tiẹ̀ kí ẹ̀yin oníṣẹ́ ìròyìn bẹ́ẹ̀ ṣe ń lè mọ́ nǹka. Ẹ tún ti wá ní àwọn ìròyìn kan láago 1, aago 2 ọ̀sán, àwọn ká pè ní gbáǹkọ́gbì, àwọn ká gbé ní kinní kan, ẹ ti mọ̀ pa ẹ máa ẹ káyọ̀ sókè bá ti fẹ́ gbọ́ ní báyìí.
Síbi tire là ń pè ìkànnì wa ń bí.
Débi tí ẹ káyà sókè ní pé
Torí re ara rẹ bẹ̀ ni pé bóyá àwọn tí wọ́n jí gbé tó bá rí gbà.
Ẹ wà máa wọ́ndà pé ṣé lílu yìí náà ìrìn ṣé bá ṣe máa bá lọ. Obìnrin bá ní nígbà tí ààrẹ wá pè láti lọ́nà pé àmọ́ ní kó wá ṣe ìjọba, bóyá mínísítà mo fẹ́ fún ẹ, bóyá kinní kan ni olóòṣe, ó ní mi ò ṣe o. Ààrẹ wá ní wá bá mi ní London pé màá ra ticket. Ó ní rárá, èmi náà lè ra ticket fúnra mi, ẹ kàn ṣe ààyè ilé ìgbafẹ́ tí màá dé sí. Ààrẹ dẹ̀ ṣe, ó lóun dẹ̀ mú ticket, ó dẹ̀ sọ nígbà tó débẹ̀, wọ́n náà jókòó, òun dẹ̀ ń record. Ẹ gbà mí láàyè o, torí ọjọ́ mi kí n bá lè rí nǹkan tí mò ń sọ orí àrídánilójú. Ó lóun wá bí ààrẹ pé ẹni kí n wá ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ yín, kí ni èròǹgbà yín, kí ni àfojúsùn yín fún bí wọ́n ṣe ń pa àwọn èèyàn mi? Area notice lárábìnrin yìí ti wá, kí lẹ fẹ́ ṣe láti gbógun ti ìgbésùnmọ̀mí? Ó ní ààrẹ wá sọ fún òun wípé òun ò lè ṣe nǹkan kan nípa ìgbésùnmọ̀mí o, torí tóun bá gbé ìgbésẹ̀, wọ́n pa òun o.
Ẹ pé ààrẹ sọ bẹ́ẹ̀, àlejò wa.
Ṣé wọ́n ń fi ní joyè àwòdì kéèyàn má lè gbẹ́dì?
Ó wà nínú public domain, gbogbo èèyàn ló rí. Láti nǹkan bí ọ̀sẹ̀ 3 tóbi dẹ̀ ti fi síta, kò tí ì sí ẹ̀kan tí bóyá ilé iṣẹ́ ààrẹ o tàbí ààrẹ ló sọ pé kò rí bẹ́ẹ̀.
Èsì látẹnu ààrẹ. Wọ́n ìrí ni.
Àtìgbà tí Sheriff tó ti sọ pé igbákejì náà ní kinní kan, kò tí ì sí èsì kankan. Àwa wò ó pé ta la tún ta la sàtọ̀.
Ta ló kù tá a tún wá fẹ́ gbọ́kànlé?
A kàn wà lórí òfegè ni.
Kódà àlejò wa, nínú àwọn fọ́nrán tí ó wà lórí ìtàkùn ayélujára tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n ń fi síta fúnra wọn, Àwọn ọmọ Nàìjíríà pé àyè gbà wọ́n débi pé wọ́n tún lẹ́nìkan tí ń bá wọn kó fọ́nrán jọ.
Fúnra wọn ni. Bẹ́ẹ̀ ni.
Tí ó bá wọn tún tò, tí ó bá wọn ṣe Wọ́n ní video editor, agbésùnmọ̀mí ní
Àwọn media crew tí wọ́n nìyẹn.
Tẹ bá rí tẹ bá rí àwọn quality fídíò tí wọ́n ń fi síta, ẹ rí i pé kì í ṣe fídíò pé bóyá
video editor.
Fóònù lásán.
Fóònù lásán. Ní mo wo fọ́nrán kan níbi ọjọ́ mélòó kan, helicopter ńlá mẹ́ta ó kàn balẹ̀ sílùú yẹn gbìm ní bí ojúgbó báyìí. Ìkan lára àwọn alúyẹ wọn á mú fídíò ẹ̀, fóònù ẹ̀, wọ́n á ṣe fídíò pé wọ́n ti dé o, wọ́n ti máa kó oúnjẹ dé. Helicopter náà fi ń kó oúnjẹ. Wọ́n ṣe kalẹ̀ báyìí, bẹ́ẹ̀ làwọn eruku náà jáde ní pẹ̀lú tìmọ̀tìmọ̀. Lápò lápò ni wọ́n ń gbé oúnjẹ, lápò lápò ni wọ́n ń kó ọta àbọ̀n, lápò lápò ni wọ́n ń kó omi, lápò lápò ni wọ́n ń kó àwọn oògùn. Wọ́n láwọn náà máa ń lo oògùn, àwọn ni wọ́n ń lo gbogbo ẹ̀ náà ń kó Ní agbègbè yẹn, nílùú yẹn, kò dẹ̀ sí health center ẹyọ kan níbẹ̀.
Bọ́ọ̀ bá ti ṣiṣẹ́ òòjọ́ tó ti ṣe.
Ṣé báwọn kan náà ń kó oúnjẹ wá fún wọn? Ṣé báwọn kan náà ń kó omi wá fún wọn, kó gbìn wá fún wọn? Ṣé bí a ní àjọ tó ń ṣe àmójútó iye bàálù tó bá rìn ní òfurufú? Ṣé bàálù yẹn di ẹyẹ wọn capture ẹ̀?
Ibi tí ayélujára tiẹ̀ ti wá dé báyìí, àwọn ó ní bá wọn ṣe ń mọ location ibi téèyàn bá wà.
Ọ̀hún.
Bọ́ bá jí lára àwọn olóṣèlú gbé, ó ní bí wọ́n ṣe ń mọ pé ibi báyìí ló wà. Tó túmọ̀ sí pé àárín agbègbè kan ilẹ̀ Nàìjíríà lọ, ẹ wá dúró àwọn tí wọ́n kó ní ilé ìjọsìn tí wọ́n kó níjẹta, ibì kan ló ṣàdarí wọn lọ láì ṣe pé
Àwọn ọmọ ilé ẹ̀kọ́ 25 tó tún lọ kó ń kọ́ nípínlẹ̀ Kebbi.
ibi 25 péréte tiẹ̀ ní wọ́n lè má mọnú ilé, bó bá jẹ́nu ilé lọ́kọ́ wọn. Àwọn èrò tí wọ́n ń kọ́kọ́ ibo níbì kan lọ́ máa rìn dé.
Lọ́jọ́ Sátidé tó kọjá ní Zamfara, èèyàn 64 síbi 64 nìyẹn, 64 ni wọ́n kó, tí wọ́n dẹ̀ pa àwọn mẹ́ta níbẹ̀ tí wọ́n kó lọ. Láti nǹkan bí ọ̀sẹ̀ 2 báyìí, ìròyìn tá à ń gbọ́ ni pé gbélé gbé tọ̀hún, gbélé gbé tọ̀hún. Kebbi State, àwọn ọmọ ilé ẹ̀kọ́ obìnrin 25 ni wọ́n kó.
ẹ̀kọ́, 25
Wọ́n pa vice principal, wọ́n dẹ̀ ti pa security man kan níbẹ̀. Wọ́n pa àwọn yẹn. Alhaji Umar Maranki, APC chieftain, wọ́n pa ní Zamfara. Wọ́n kó àwọn èèyàn 64, wọ́n kó wọn lọ. Brigadier Mohammed Uba, olórí ọ̀gá ogun, wọ́n ní wọ́n lọ́kùnrin yẹn pé òun nìkan ló ṣáà máa ń sọ wípé ó yá, ó yá, ó yá, tí gbésùnmọ̀ bá ti dé.
Ká lọ gbóhùn wọn.
Ọ̀sán gangan ni wọ́n sọ pé wọ́n ráǹdì ẹ̀ ni wọ́n gbé.
Wọ́n sì tún ṣe fọ́nrán ẹ̀.
Nígbà tí wọ́n gbé àti ẹ̀gbọ́n pé ìkan lára àwọn alára wọn náà ló fi hàn.
Hey.
Ló fi hàn.
Àlejò tó bá ti mọ sàárè onílé, sàárè afọ́jú, ó lọ́wọ́ ńlẹ́nu ni.
Ó lọ́wọ́ ó lọ́wọ́ ńlẹ́nu
Ń bò jẹ́ pé ìjọba àná wọ́n ń ṣe kí náà pé repentance fáwọn
Ìdásílẹ̀ fáwọn agbésùnmọ̀mí.
Ìdásílẹ̀, wọ́n forí jì wọ́n
Wọ́n forí jì wọ́n.
Ibẹ̀ láti mú ẹni bá jí iṣu gbé ní Nàìjíríà
Wọ́n tún mú wọn lọ sínú àwọn ọmọ ogun wa, wọ́n wà nù ọlọ́pàá, wọ́n wà nù aláti fi ọ̀fọ́n sọlé nílùú yìí.
Yóò mọ kẹ́ran jẹ ní.
Ẹ bó ṣe rí nìyẹn. Wọ́n pa máa yẹn, wọ́n pa nípakúpa, wọ́n tún wá fi fídíò ẹ̀, wọ́n tún fi wọ́n tún wá rejoice.
síta, gbogbo ayé ní
Dr. Bashir Kofi ní àná, wọ́n sọ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Katsina State. Assistant Commissioner of Police Aminu Dahi, máa yẹn náà, òun fúnra ẹ̀ ló máa gbé camouflage wọ̀ tó máa kó àwọn ọlọ́pàá tí wọ́n á jọ lọ láti lọ sínú igbó yẹn tẹ́nìtì bá ṣẹlẹ̀.
ọmọ ikọ̀ rẹ̀.
Wọ́n dẹ̀ round the man yìí up, àwọn gbésùnmọ̀mí. Ó wẹ̀yìn, kò rọ́mọ ogun kankan.
Hey!
Ọ̀dàlẹ̀.
Wọ́n pa á. Nígbà tí wọ́n pa ọ̀gá àwọn gbésùnmọ̀mí tó lè wọ́n wá mú aṣọ ẹ̀, ó wá gbé aṣọ ẹ̀ wọ̀ àti ṣòkòtò wá gbé wọ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣàjọyọ̀ wípé àwọn ọ̀rẹ́ yìí ọ̀tá àwọn ní Katsina State. Nígbà ó di ọjọ́ kẹta, ìjọba Katsina wọ́n fẹ́ ṣe ìpàdé peace, kí ni peace talk tá máa ń ṣe?
Àlàáfíà.
Ká fàyè gbà láàfíà.
Àlàáfíà. Mi mọ̀ bí tí lájọ àgbáyé tí ìjọba ti máa ń ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú gbésùnmọ̀mí.
pẹ̀lú àwọn agbésùnmọ̀mí.
Kí ló wà lálàáfíà nù wọn, àbí kẹ́ ẹ mú wọn?
Kò sí nǹkan kan tí tó wà lálàáfíà nípa gbésùnmọ̀mí tí wọ́n ní pé kán ta ẹ̀jẹ̀ sílẹ̀. A ti ń kégbekígbe nípa ṣíṣe ìpàdé pẹ̀lú àwọn
Ká máa wá ṣe ìdúnàádúrà.
Tán bá tún wá ètò fún wọn lówó ni owó mọ́tò, owó rìn ẹ fún wọn ni o, ẹ tún lọ́jẹ fún wọn. Nígbà tí wọ́n pè wọ́n, àwọn gbésùnmọ̀mí ló wá ń fi òfin sílẹ̀ wípé a máa wá, ṣùgbọ́n kò sí ọlọ́pàá kankan tó gbọ́dọ̀ wọṣọ ọlọ́pàá, kò sí àmì kankan tó gbọ́dọ̀ wọṣọ ọlọ́pàá. Ìjọba láwọn faramọ́. Lọ́jọ́ ìpàdé kínní wà ní ìtàkùn ayélujára jẹ́rọ.
Ayélujára.
Lọ́jọ́ ìpàdé, àwọn gbésùmọ̀mí wọ́n wá tìbọn ti gbogbo wọn. Ọ̀gá wọn, Aṣọ ọ̀gá ọlọ́pàá tán pa níjèlò òun ló wọ̀ wá.
Ló wọ̀ sọ́rùn wá.
Orúkọ rẹ̀ ó wà láyà ẹ̀.
Òun ló wà láyà ẹ̀. Hey.
Ó wà láyà ẹ̀, Aminu Dahi, ó wà láyà. Gbogbo aṣẹ ń wò nìyí pé ṣé orílẹ̀-èdè yìí
Ṣé nílẹ̀ yìí náà ṣe àbá ń ṣe fíìmù?
Àbá ń ṣe fíìmù.
Àlejò wa, nítorí ìjọba àkókò, láàrin ìṣẹ́jú kan, kí lọ́nà àbáyọ?
Ah, ó ní agbára.
Ṣe rí ìbéèrè yẹn tí wọ́n máa ti béèrè, ó máa ń nira díẹ̀ láti lè dáhùn because téèyàn bá fojú síbì kan wípé ah, ibi ni mẹsáyà ti wá, tí ò bá tiẹ̀ sí ipasẹ̀ mẹsáyà kankan bẹ̀, ó máa ń rúyàn lójú. Nígbà tí ààrẹ wọlé, ní tòótọ́ ọ̀pọ̀lọpọ̀ wa pẹ̀lú ọ̀rọ̀ àkọ́kọ́ sọ wọn, ó mú wa lọ́kàn le. Gbogbo elétò ààbò ìgbà yẹn, a lérò wípé ah, bóyá àkókò òmìnira wá dé, torí ààrẹ sọ pé ohun tó máa jẹ́ òkúnkúndùn fún àwọn ní ìṣèjọba wọn ni láti gbógun ti ìgbésùnmọ̀mí, nítorí wípé kò lè sí ìdàgbàsókè kankan nínú mọ̀dàrúmọ̀dàpọ̀. Ìjọba dẹ̀ ó dẹ̀ follow up lórí nǹkan tí wọ́n sọ. Láti ìgbà tí wọ́n ti wọlé, owó kí ni wọ́n máa ń pè budget, tí èyí tí wọ́n máa ń yà sọ́tọ̀ fún ìgbésùnmọ̀mí, òun ló máa ń pọ̀ jù. Tí last one yìí, 12.5% of the overall budget òun ló lọ fún ẹgbógun ti ìgbésùnmọ̀mí.
Ti
Ó ju ti ilé ẹ̀kọ́ lọ, ó ju ti ilé ìwòsàn lọ, ó ju ti gbogbo ọ̀nà lọ. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń ra nǹkan ìjà ogun lójoojúmọ́. Ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ń jẹ́ ká realize pé ìfẹnusọ kán má sọ pé mi tiẹ̀ ṣe nǹkan kan ní nǹkan tá à ń gbọ́ kò wá láti ọkàn. Ó dàbí ẹni wípé àwọn kan wà tó jẹ́ pé bí ààrẹ ṣe lágbára tó, kò gbúdọ̀ tẹ́jú wọn mọ́lẹ̀, pé àwọn gan ò ní.
Ara ohun tá a sì ti fi dìbò fún ààrẹ nìyẹn, wípé ó dà ń pé ààrẹ òun ò ní bàbá àṣàlẹ̀.
Master strategist ni
Òṣèlú.
Ni bàbá yìí, master in fact, èmi wà láwọn tó sọ pé ah, ṣé bá rí nǹkan tó ń ṣe ní Lagos State, a dẹ̀ rí bó ṣe kéèyàn tó gbogbo ẹ̀ pé wọn ò tí ì ṣe primary, wọn ò tí ì ṣe pé èmi yìí ló kàn, ṣé àwọn pé ó ní nǹkan tó ti tẹ̀ sílẹ̀. So I believe pé wọ́n á lè lo strategy yẹn náà tọ́lọ́run fi fún wọn yẹn láti tún lò gbógun ti ìgbésùnmọ̀mí, ṣùgbọ́n a rí pé kò rí bẹ́ẹ̀.
Ìpinnu determination yẹn.
Ohun tá a ní láti tá a fẹ́ rọ̀jọba ni pé kí wọ́n rántí wípé àtúbọ̀tán wà o. Ohun tá a bá dẹ̀ ṣe lénìí, ìtàn ni.
Ìtàn ni ó padà dì bó bá dọ̀la.
Wọ́n ń fìtàn lélẹ̀ báyìí o.
Ó dáa. Ohun tá a bá ṣe lónìí, ìtàn yóò dì bó bá dọ̀la.
Àti fìtàn lélẹ̀.
Òun ní àlejò wa fẹ́ parí ọ̀rọ̀ wọn lórí ètò lọ́sàn-án òní. Mo sọ ká tó gbàlejò wa wọlé pé ẹni tó kájú ẹ̀ náà la gbé wá sórí ètò lọ́sàn-án òní. Wọ́n ti bá wa fọ̀ funfun, àsìkò ní ògbà wá gan bíi pé ká máa béèrè béèrè òun lọ ní.
Ó sì ń dùn mọ́ lọ, èmi ò tẹ̀ mọ̀ pé àkókò tí.
Ó sì ń dùn mọ́ wa lọ, ṣùgbọ́n torí ìjọba àkókò àtàwọn abala abala míì ta tún lórí ètò yìí la ṣe gé pété. Àlejò wa ṣe gan ni pé a pè yín, Ọ̀mọ̀wé Adékúnlé Okunola, ẹ ní sísọ bàbá.
Inú wa dùn. Ẹ ṣé, ẹ kú.
Ẹ ṣé.
Ẹ ṣé gan nípa pè yín tẹ́ sì jẹ́ wa. Ó yá, ẹ já lọ sókè lọ́hùn-ún káyọ̀ǹda àlejò wa. Tá a bá ti lọ, tá a bá ti padà, abala tó kàn náà la máa kàn sí o. Ẹ má rèébì kan padà bọ̀.